Iṣẹ́ òní, ẹ sì kú òjò wẹ́líwẹ́lí. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń wò láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Jídé Mòròfólú lóníròyìn, ẹ gbọ́ ìròyìn náà. Ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ti ẹgbẹ́ àwọn amòfin NBA, Oyinkanṣọ́lá Bádéjọ Ògúnsànyà, sọ wípé ohun pàtàkì tí ó wà lọ́kàn rẹ̀ ní ìfìmọ̀ṣọ̀kan àwọn ọmọ ẹgbẹ́ nígbà tí ó ń búra gẹ́gẹ́ bí ààrẹ. Ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn náà wá sí ilégbèé Ààrẹ Bọ́lá Tinubu. Nínú ìbẹ̀wò náà, àwọn ẹgbẹ́ amòfin obìnrin ni wọ́n bá kọ́wọ̀ọ́rìn pọ̀, tí ó sì jẹ́ àkọ́kọ́ rẹ̀ lẹ́yìn ìdìbò tí ó gbé wọlé bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Nígbà tí wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ láti ọwọ́ akọ̀ròyìn iléeṣẹ́ ààrẹ lẹ́yìn ìpàdé, Oyinkanṣọ́lá Bádéjọ Ògúnsànyà ṣípayá wípé ìpèníjà ẹ̀rọ ìgbàlódé tí ìbò dídì wáyé nígbà tí ó ń bá Ààrẹ Tinubu sọ̀rọ̀. Ààrẹ sì kí i kú oríire fún gbígbégbá orókè rẹ̀. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ láti fi ìdí iye àwọn ìròyìn ibùgbé múlẹ̀ àti gbígbéjáde ṣíṣe ètò déédéé agbègbè tí wọ́n kọ́ jákèjádò orílẹ̀-èdè yìí. Ọgbọ́n àtinúdá yìí jẹ́ àfojúsùn àti pèsè iye ilégbèé tí ó dúró re, fífi okun fún ìdàgbàsókè ìgbèríko àti ojútòó tó dájú fún àìtó ilégbèé ní orílẹ̀-èdè Nàìjíríà. Sísọ akitiyan dọ̀tun láti fi agbára fún ìpèsè ohun ọ̀sìn àti ìgbélárugẹ pípèsè ṣiṣẹ́ takuntakun ìrúgọ́gọ́ ààbò oúnjẹ lọ́pọ̀lọpọ̀ ní orílẹ̀-èdè yìí ti pakasọ. Eléyìí ṣẹlẹ̀ nígbà tí àwọn ẹgbẹ́ olóúnjẹ àti ẹran ọ̀sìn buwọ́lu ìbádọ́rẹ̀ẹ́ pẹ̀lú àwọn tí wọ́n ń pèsè ẹran jíjẹ lórí ohun ọ̀sìn tí ó ní ìdíyelé jákèjádò orílẹ̀-èdè yìí. Mínísítà fún ìdàgbàsókè ohun ọ̀sìn Idi Mukhtar Maiha ṣe àpèjúwe ọgbọ́n àtinúdá náà gẹ́gẹ́ bí ọ̀nà láti mú àdínkù bá ewu àti láti ṣe àṣeyọrí tí ó kún ojú òṣùwọ̀n ní ẹ̀ka náà. Fún ìgbésẹ̀ ọ̀tun láti fokun fún ààbò oúnjẹ àti ìrúgọ́gọ́ èrè ọ̀gbìn, kò kéré sí 753,200 àwọn àgbẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ògùn ti jẹ àǹfààní nínú ètò àgbéjáde ti Sẹ́nẹ́tọ̀ Solomon Ọlámilékan Adéọlá fún ìrónilágbára àgbáyàbú ètò ọ̀gbìn fún àwọn àgbẹ̀. Àwọn olùjàǹfààní náà kátàkárà, katakata, kẹ̀kẹ́ alùpùpù, ajílẹ̀, irúgbìn àti àwọn ohun èlò ọ̀gbìn ìgbàlódé níbi ìṣísọ lójú ìbẹ̀rẹ̀ ayẹyẹ náà ní Ìlaró, níbi tí Sẹ́nẹ́tọ̀ Adéọlá sọ wípé ètò àtinúdá náà jẹ́ ìbámu pẹ̀lú ìrètí ìsọdọ̀tun lórí ọ̀gbìn ti ilé ìjọba Ààrẹ Bọ́lá Tinubu. Akọ̀ròyìn wa Lukman Afẹ̀sán jábọ̀ láti ibi ayẹyẹ náà, ẹ gbọ́ látẹnu rẹ̀ sí. Alága ilé-iṣẹ́ elétò ìdìbò INEC, Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, ti kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣe kòkáárí ìgbáradì fún ìpele tí ó kẹ́yìn ètò ìdìbò gómìnà ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 fún ìdìbò tí ó ń lọ ní ìrọ̀wọ́-rọsẹ̀. Akọ̀ròyìn wa Káyọ̀dé Ọládọ̀sù jábọ̀ wípé ìpàdé àkọ́kọ́ tí alága ilé-iṣẹ́ elétò ìdìbò INEC ní pẹ̀lú àwọn ọba aládé ní ààfin Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, níbi tí ó béèrè fún àtìlẹ́yìn wọn fún ìdìbò tí ò ní jàgídíjàgan nínú. Ẹ gbọ́ síwájú sí i. Ní báyìí, ilé-iṣẹ́ elétò ìdìbò INEC ti fi kún gbígba káàdì ìdìbò ọjọ́ gbígba káàdì ìdìbò alálòpẹ́ ní gbogbo ibi tí wọ́n ti ń forúkọ sílẹ̀ fún ìdìbò sí ọjọ́ Ẹtì, ọjọ́ 31 oṣù kẹjọ ọdún 2026, látàrí ìtúyáyá àwọn olùdìbò àti ìbéèrè láti ọ̀dọ̀ àwọn ará ìlú láti fi ọjọ́ kún àkókò fún wọn. Àkọsílẹ̀ yànnàná náà ní wípé ní àkókò náà, àwọn káàdì ìdìbò alálòpẹ́ tí wọ́n ti gbà sọ́wọ́ jẹ́ 222,800.
362, èyí tí ìgbéléwọ̀n rẹ̀ jẹ́ ìdá 62 káàdì ìdìbò alálòpẹ́ tí ó wà nílẹ̀ ní àwọn tí ó fi orúkọ sílẹ̀ ti gbà jákèjádò ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn ilé-iṣẹ́ elétò ìdìbò, àfikún ọjọ́ náà ṣe pàtàkì látàrí àròyé àti ọ̀pọ̀ èrò tí ó wà níbi tí wọ́n ti gba káàdì alálòpẹ́ náà àti àwọn ìpèníjà nípa kíkó àwọn ohun èlò ìdìbò. Fífikún ọjọ́ gbígba káàdì alálòpẹ́ kò ní í ṣe pẹ̀lú ìbéèrè àti gba káàdì alálòpẹ́ ní àwọn ọ́fíìsì ìjọba ìbílẹ̀ tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 di ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026. Ní ìlànà ìgbégilé ìjọba àpapọ̀ lórí àwọn ọtí fẹnujá tí ó wà nínú ọ̀rá, bákan náà pẹ̀lú àwọn tí ó wà nínú ike àti ìgò tí ó tó 200 mìlímítà, ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ tí ó ń rí sí ìṣàkóso oúnjẹ àti egbògi NAFDAC ti tẹpẹlẹ ìfijìn rẹ̀ láti dáàbò bo ìlera ará ìlú tipasẹ̀ fífi ìdímúlẹ̀ ìgbégilé náà. Adarí ilé-iṣẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, fi eléyìí léde níbi ìfọ̀rọ̀jẹ̀wọ̀ ní ìlú Èkó nígbà tí ó ń jábọ̀ iṣẹ́ ìríjú rẹ̀ lórí akitiyan ilé-iṣẹ́ wọn tí ó ń lọ lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè yìí. Ẹ̀yin ará, ìwọ̀nba ìròyìn ta ní fún láṣẹ́nu ó dọ̀la nípa oore ọ̀fẹ́ Olúwa. Kó tó dìgbà náà, ká sùn re o, ó dàárọ̀.